Kú dédé wòyí, gbogbo arákùnrin àti arábìnrin. Nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe lọ, a ti sọ fún wa wípé àní tí a bá ń ka àwọn ìhìnrere mẹ́rin, ìyẹn ni a mọ̀ sí four gospels, ìyẹn ni àwọn ìwé mẹ́rin àkọ́kọ́ tó wà nínú Májẹ̀mú Tuntun. Tá a bá ń kà wọ́n, ara nǹkan tá a máa ṣe alábàápàdé jù òun ni àwọn òwe tí Jésù Kristi pa. Nínú ẹ̀kọ́ tó kọjá, a sọ fún wa nípa ohun kan tí Jésù Kristi lo àwọn òwe yẹn fún, wípé àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tàbí àwọn akẹ́kọ̀ọ́ Bíbélì, nǹkan tí wọ́n máa ń ṣe òun ni pé wọ́n máa ń rò wípé àwọn òwe yìí, wípé ìdí ẹ̀ tí Jésù Kristi fi lò wọ́n, wípé bóyá kó lè yé wọn dáadáa. Gẹ́gẹ́ mo ṣe sọ nínú ẹ̀kọ́ tó kọjá pé àwa Yorùbá, tá a bá fẹ́ báyàn sọ̀rọ̀, á lo òwe, á lo àpẹẹrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti lè rí wípé nǹkan tá à ń bá ènìyàn yẹn sọ wípé ó yé dáadáa. Ṣùgbọ́n kò í ṣe ìdí ẹ̀ tí Jésù fi lo òwe nìyẹn. Ìdí ẹ̀ tí Jésù fi lo òwe ó ní gẹ́gẹ́ bí àmì wípé oríṣiríṣi nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sì wà ní ìpamọ́, ló jẹ́ bí nǹkan tá à ń pè ní ìjìnlẹ̀. Ṣé mọ̀ pé tá a bá lọ sínú Bíbélì Májẹ̀mú Tuntun, ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ tí mo fẹ́ mú jáde. Ọ̀rọ̀ yẹn nínú èdè Gíríìkì tí wọ́n fi kọ Májẹ̀mú Láéláé ní wọ́n ń pè ní mysterion. Mysterion, mysterion yìí, nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n ṣe àyàn ògbífọ̀ ẹ̀ sí bíi mystery. Wọ́n pè ní mystery. Mystery. Ṣe rí mystery yìí, táwa bá fẹ́ ṣe àyàn ògbífọ̀ ẹ̀ sí èdè Yorùbá, pé tá bá béèrè lọ́wọ́ wa pé kí ló túmọ̀ sí nínú èdè Yorùbá, àwa ó sọ wípé bóyá bíi àṣírí tàbí bóyá bíi ìjìnlẹ̀, wípé nǹkan ìjìnlẹ̀, ìjìnlẹ̀ ló túmọ̀ sí. Nítorí náà, tẹ́ bá gbọ́ téèyàn kan bá sọ ní ìsìn wípé à kìíní yẹn o, pé mystery ni o, àwa sọ pé ìjìnlẹ̀ ló túmọ̀ sí. Ṣùgbọ́n nínú Bíbélì Májẹ̀mú Titun, tí wọ́n bá sọ pé mysterion, kì í ṣe ìjìnlẹ̀ ni wọ́n ń sọ. Wọ́n nǹkan tí wọ́n ń sọ ó ní a lè pè ní bí àdìtú, bí àdìtú, bí nǹkan tó jẹ́ wípé bóyá ó pamọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé ó nílò ìtumọ̀ tàbí ó nílò ìfihàn kó tó lè yé èèyàn. Fún àpẹẹrẹ ní ìsìn, ká sọ wípé à ń lọ lójú ọ̀nà, lójú ọ̀nà òpópónà kan tó jẹ́ wípé bóyá iná tí wọ́n máa ń gbé sójú ọ̀nà yẹn ó wà ńbẹ̀. Iná tó bá yẹ pé bóyá àwọ̀ green ló sọ, àwọ̀ ewé, á sọ wípé ìyẹn ni pé kẹ́ ẹ máa lọ. Tó bá yẹ pé àwọ̀ pupa ni, àwọ̀ red, á sọ wípé ìtumọ̀ ẹ̀ ni pé kẹ́ ẹ dúró. Tó bá yẹ pé àwọ̀ pípọ́n, àwọ̀ bíi yellow tàbí orange ni, ìtumọ̀ ẹ̀ ò ní wípé ẹ gbáradì o láti máa lọ. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n fi yẹn ṣàpẹẹrẹ màá sọ fún wa nísìn. Ṣé rí, tẹ́ bá wo iná yẹn, iná àwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórí iná yẹn, ẹ̀yin lẹ fi túmọ̀ sí. Kì í ṣe wípé wọ́n kọ síbẹ̀ tàbí pé kìnìún yẹn ń sọ̀rọ̀ sí yín wípé ó yá o, ó ti tó àkókò, ó yá máa lọ, tàbí ó ti tó àkókò báyìí, dúró, tàbí ó ti tó àkókò láti ṣetán láti gbáradì láti máa lọ. Kò sí nǹkan kan tó sọ fún yín bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ fi ìtumọ̀ sí nǹkan yẹn. Ṣùgbọ́n ká wá sọ wípé èèyàn kan wá ní àti ibì kan tó jẹ́ pé kò rí kinní yẹn rí, kò mọ nǹkan kan tí wọ́n ń pè nírú iná bẹ́ẹ̀ tó wà lójú ọ̀nà. Tó bá rí àwọn iná yẹn, nǹkan tẹ̀yìn rí tó nítumọ̀ sí yín, ṣẹ́mọ̀ yìí pé tó ń bá rí kò ní nítumọ̀ sí. Àti wọ́n bá bi léèrè pé kí ló rí, ṣé kinní yẹn sọ pé kó o máa lọ, á ní pé kò sí nǹkan kan tó sọ fún mi kékeré máa lọ. Bọ̀ ṣùgbọ́n kinní yẹn sọ fún ẹ pé kó máa lọ, á ní pé rárá o, mo kàn rí iná mẹ́ta lójú ọ̀nà ni, nǹkan kan tí mo rí nìyẹn. Ìdí ẹ̀ ni pé kò í ṣe kó ń parọ́ nípa nǹkan tó ń sọ, ṣùgbọ́n kò lè sọ ìtumọ̀ nǹkan yẹn, kò lè sọ wípé nǹkan tí nǹkan yẹn ń sọ lélẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ mysterion rí. Sẹ́rí mysterion yìí tàbí nǹkan tí ó jẹ́ tá a pè ní bẹ́ẹ̀ bí táwa pè ní mystery nínú èdè Gẹ̀ẹ́sì yìí, ó ní nǹkan tá a lè pè ní nǹkan tá a fi ń ṣàpẹẹrẹ, a tún lè pè ní symbol, nǹkan tá a fi ń ṣàpẹẹrẹ. Bẹ́ẹ̀ ni òwe tí Jésù Kristi ń pa nínú àwọn ìhìnrere mẹ́rin yẹn, bẹ́ẹ̀ ló ṣe rí. Eléyìí ló ń sọ fún wa wípé àwọn òwe yẹn, wọ́n ò nílò kíni o, wọ́n ò nílò ìtumọ̀ kí nǹkan tí Jésù Kristi ń kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, nǹkan tó ń sọ ń bẹ̀ kó tó lè yé èèyàn. Tí wọn ò bá fìtumọ̀ sí, kò lè yé èèyàn rárá àti rárá. Nítorí náà, tá Tá a bá ń ka àwọn ìhìnrere mẹ́rin yẹn, á ṣe alábàápàdé àwọn ibi tó jẹ́ wípé Jésù Kristi sọ òwe, ó sọ̀rọ̀ nípa òwe, ó sì fìtumọ̀ rẹ̀ sí. Á ṣalábàápàdé àwọn ibi tó jẹ́ wípé ó sọ̀rọ̀ nípa òwe ṣùgbọ́n kò sọ̀túmọ̀ ẹ̀. Gbà míì wà tó jẹ́ pé á ṣe nǹkan kan mìíràn tó jẹ́ wípé kì í sọ̀rọ̀ ló sọ, ṣùgbọ́n ó ṣe nǹkan kan tó jẹ́ wípé nǹkan yẹn náà òwe ló fi pa, ṣùgbọ́n tó jẹ́ pé yóò nílò ìtumọ̀. Bó láti wá mọ̀ túmọ̀ ẹ̀ máa sọ fún wa ní ìsìn, ṣùgbọ́n mo kàn ń gbìyànjú láti ṣe ìpìlẹ̀ láti lè sọ fún wa láti ṣàkíyèsí àwọn nǹkan tá a bá ń kà wípé irú oríṣiríṣi àwọn àkọsílẹ̀ wọ̀nyí ló wà nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin o. Ìhà tá a sì kọ sí yóò yàtọ̀. Ẹ jẹ́ á wá wò ní ìsìn. Mo sọ wípé àwọn òwe wà tó jẹ́ wípé Jésù Kristi yóò sọ ìtumọ̀ rẹ̀. Àwọn òwe sì wà tó jẹ́ wípé Jésù Kristi ò ní sọ̀túmọ̀ rẹ̀. Tá a bá fẹ́ wò wípé kí ni nǹkan tó yẹ ká kọ́ nínú àwọn òwe tí Jésù Kristi bá pa, èkínní ò ní pé òwe kí òwe tí Jésù Kristi tó bá ti sọ ìtumọ̀ rẹ̀, a nílò láti máa wá ìtumọ̀ rẹ̀ káàkiri mọ́. A jẹ́ pé nǹkan tó sọ yẹn ò ní ìtumọ̀ rẹ̀, ìyẹn kò sáríyànjiyàn bẹ́ẹ̀, nítorí pé òun ló pa òwe, òun ló sì sọ ìtumọ̀ rẹ̀. Ṣùgbọ́n èyí tí ò bá sọ ìtumọ̀ rẹ̀ ńkọ́? Oríṣiríṣi ọ̀nà la fi lè mọ ìtumọ̀ àwọn èyí tó jẹ́ pé tá a bá kà tí Jésù Kristi ò sọ ìtumọ̀ rẹ̀. Ọ̀nà kínní tá a fi lè mọ̀ òun ni wípé ká wo àwọn òwe Jésù gangan fúnra rẹ̀ tó ṣètumọ̀, ká wá béèrè lọ́wọ́ ara wa wípé ọ̀nà wo tàbí ìlànà wo ló máa ń lò láti ṣe ìtumọ̀ àwọn nǹkan tó máa ń ṣe àwọn òwe tó ṣètumọ̀ rẹ̀. Pàápàá jùlọ sẹ́yìn pé inú ẹ̀kọ́ tó kọjá mo sọ nípa òwe afúrúgbìn, wípé ẹnikẹ́ni tí òwe afúrúgbìn ò bá ti yé, àwọn òwe yòókù àti àwọn ọ̀rọ̀ yòókù àti àwọn nǹkan yòókù tí Jésù Kristi bá ṣe kò lè yé irú ẹni bẹ́ẹ̀. Jésù fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀, a kàn mú nǹkan tí Jésù Kristi sọ, a kàn mú jáde ni. Nítorí náà, nínú òwe afúrúgbìn yẹn, a lè fi ṣàpẹẹrẹ, a lè wò dáadáa ká wò wípé ìlànà wo ni Jésù Kristi tọ̀ nínú àwọn òwe yẹn. Nǹkan tá a ṣàkíyèsí nínú òwe afúrúgbìn, tá bá fẹ́ wò pé àwọn ìlànà wo ni Jésù Kristi tọ̀ nínú ẹ̀, èkíní tá a kọ́kọ́ ṣàkíyèsí ńbẹ̀ òun ni wípé Jésù Kristi kò ṣàlàyé gbogbo nǹkan pátápátá tó wà nínú òwe yẹn. Nǹkan tí mò ń sọ òun ni wípé kì í ṣe gbogbo nǹkan tá a bá mẹ́nu bà nínú òwe yẹn ni ó nílò àlàyé, ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jù nínú òwe yẹn ó ní ẹ̀kọ́ tí òwe yẹn ń kọ́. Fún àpẹẹrẹ, nígbà tó sọ̀rọ̀ àfúrúgbìn, kò kúkú sọ fún wa wípé afúrúgbìn yẹn ó gbé báàgì kan lọ́wọ́, inú báàgì yẹn ó ní àwọn irúgbìn tó fẹ́ gbìn tí ń ló kó sí, ìtumọ̀ báàgì yẹn lélẹ̀. Kò sọ bẹ́ẹ̀. Kò sọ pé afúrúgbìn yẹn ọkùnrin ni tàbí obìnrin ni, nítorí pé irú àwọn nǹkan yẹn kò ní í ṣe pẹ̀lú nǹkan tó fẹ́ ká kọ́ níbẹ̀. Kí ni nǹkan tó ṣe pàtàkì tó fẹ́ ká kọ́ nínú òwe yẹn? Ó fẹ́ ká mọ bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe ń so èso rere nínú ayé èèyàn. Nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn. Nítorí náà, ẹ jẹ́ kí wọ́n á fún wa ní àpẹẹrẹ kan, kí wọ́n fún wa ní àpẹẹrẹ pàápàá jùlọ ìwé Matthew orí 15. Ṣé ẹ rí i pé nínú ìwé Matthew orí 15, ara nǹkan tá a rí ń bẹ̀ òun ni Jésù Kristi ń sọ nípa ọkọ ìyàwó àti àwọn wúńdíá 10. Nínú òwe yẹn tí Jésù Kristi sọ nípa ọkọ ìyàwó àti wúńdíá 10, ǹjẹ́ mọ̀ wípé èèyàn kan lè lọ síbẹ̀, kó lọ sínú òwe yẹn, kó sọ wípé a jẹ́ wípé Jésù Kristi gbà kí ẹnìkan, kí ọkùnrin kan kó fẹ́yàwó 10 nìyẹn? Àwa náà mọ̀ pé kì í ṣe nǹkan tí Jésù Kristi ń sọ nínú òwe yẹn nìyẹn, ṣùgbọ́n Jésù Kristi ó mẹ́nu bà irú nǹkan bẹ́ẹ̀ lóòótọ́ nínú òwe yẹn, ṣùgbọ́n kì í ṣe yẹn lẹ̀kọ́ tó fẹ́ ká kọ́ níbẹ̀. Ẹ̀kọ́ wo ló fẹ́ ká kọ́ níbẹ̀? Nípa bí èèyàn ṣe ń gbáradì, pé ká máa wà ní ìgbáradì gẹ́gẹ́ bí onígbàgbọ́ ní gbogbo ìgbà fún ìjọba rẹ̀. Nítorí náà, ẹ̀kọ́ tó fẹ́ ká kọ́ níbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀kọ́ òdì òun ni wípé ká wò wí, ká máa fi ìyẹn kọ́ ẹ̀kọ́ wípé ẹ rí i pé nígbà tí Jésù Kristi gan fẹ́ tó pòwe ẹ̀, Jésù Kristi sọ nípa ọkọ ìyàwó ẹ̀, á sì rí i pé wúńdíá 10, tí wọ́n yẹ pé èèyàn ò lè fẹ́yàwó 10 lọ́jọ́ kan, kí ló dé tí Jésù gangan fúnra ẹ̀ tí ó fi máa sọ̀rọ̀ nípa Ọkùnrin yìí tí ó fẹ́ fẹ́ wúńdíá 10, ẹ rí pẹ́kọ̀ọ́ òdì nìyẹn. Nǹkan tó jẹ́ ká ẹ tètè mọ̀ pẹ́kọ̀ọ́ òdì òun nìyẹn, òun ni wípé àwa náà mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ kì í ṣe nǹkan tí Bíbélì tó fààyè gbà tàbí nǹkan tí Bíbélì gbà wá níyànjú láti ṣe. Nǹkan tó jẹ́ àtètè mọ̀ pẹ́kọ̀ọ́ òdì nìyẹn. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé kì í sábà tètè farahàn pẹ́kọ̀ọ́ òdì ni. Nítorí náà ló fi yẹ ká ṣọ́ra, ló fi yẹ ká mọ irú kókó àti ìlànà tá à ń sọ yìí wípé tá a bá ti rí òwe kan tàbí nǹkan kan tó fẹ́ dàbí òwe tí Jésù Kristi bá sọ, nǹkan tó ṣe pàtàkì ká bira wa léèrè ni wípé kí ni ẹ̀kọ́ tó fẹ́ ká kọ́ nínú ìtàn tàbí òwe tó ń sọ yìí. Ìgbà míì wà tó jẹ́ pé Jésù Kristi ó ṣe àwọn nǹkan míì tó jẹ́ wípé ọ̀nà tá a fi ṣàlàyé ẹ̀, ọ̀nà tá a ṣe ń tú, ọ̀nà tí mo ṣàlàyé fún wa pé bá a ṣe ń túmọ̀ òwe yìí náà ni. Àpẹẹrẹ ní ìwé Máàkù orí 11. Sẹ́rí nínú ìwé Máàkù orí 11, Jésù rí igi ọ̀pọ̀tọ́, ó sì wo orí ẹ̀. Ó rí i pé kò sí èso kankan lórí ẹ̀. Nígbà tí ó rí i pé kò sí èso kankan lórí ẹ̀, ó fi igi yẹn ré. Bíbélì sọ fún wa pé igi yẹn sì gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò nígbà tí wọ́n débẹ̀ lọ́jọ́ kejì. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wá béèrè pé, ah, igi tí ó fi ré lánàá ó mà ti gbẹ lénìí. Jésù Kristi lo àǹfààní yẹn láti kọ́ wọn nípa ìgbàgbọ́. Ìyẹn ni wípé nǹkan tí Jésù Kristi ṣe ní ọjọ́ kan sí ọjọ́ yẹn níbi àná ìgbà yẹn kì í ṣe nǹkan tó ṣe pàtàkì jù ń bẹ̀. Kì í ṣe kí á kọ́ ẹ̀kọ́ wípé ṣebí Jésù Kristi náà fi igi ré, àwa náà lè ṣépè fún ohunkóhun tó bá wù wá. Kì í ṣe nǹkan tí Jésù Kristi fẹ́ ká kọ́ ń bẹ̀ nìyẹn. Kí ni nǹkan tí ó fẹ́ ká kọ́ ń bẹ̀? Ẹ rí i pé nǹkan tó sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó tẹ̀lé nǹkan yẹn, nǹkan tó fẹ́ ká kọ́ ń bẹ̀ ni. Ó fẹ́ ká kọ́ nípa bí ìgbàgbọ́ ènìyàn ṣe ń ṣiṣẹ́. Ẹ rí wá rí i pé gbogbo àlàyé tó wá ṣe láti ẹsẹ̀ 23 síwájú, tabaka síwájú, gbogbo àlàyé yẹn wá ní í ṣe pẹ̀lú bí èèyàn ṣe ń rìn nínú ìgbàgbọ́, bí èèyàn ṣe ń lo ìgbàgbọ́ láti borí àwọn ìdojúkọ àti àwọn ìṣòro tí a bá ń là kọjá. A rí i pé nǹkan tó bẹ̀rẹ̀ sí ṣàlàyé bẹ́ẹ̀ nìyẹn. Nítorí náà, tá a bá ń ka òwe Jésù tàbí ìgbésẹ̀ tó gbé tó jẹ́ kó fẹ́ fi kọ́ nǹkan kan, nǹkan tó ṣe pàtàkì ká kọ́ ń bẹ̀ ni pé ká bi ara wa léèrè pé kí ni kókó pàtàkì tí Jésù Kristi tí ó fẹ́ ká mú jáde nínú ilé. Kí ni ká máa wò wípé báwo ni ibì kan ṣe gùn tó, ta ni ó ṣe ọ̀rẹ́ nìkan nínú ìtàn yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ò ṣe pàtàkì. Mo ti rí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n á lọ sí inú ìtàn ọmọ onínàkúnà náà tí Jésù Kristi sọ nípa ẹ̀, tó sì jẹ́ pé àwọn nǹkan tí wọ́n máa mú jáde níbẹ̀, àwọn nǹkan tó jẹ́ wípé kì í ṣe àwọn nǹkan tí Jésù Kristi fẹ́ kọ́ ni. Ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ. Gbogbo alamọ̀ ìtàn ní ọmọ onínàkúnà tí Jésù Kristi sọ nípa rẹ̀. A rí i pé nígbà tí ọmọ yẹn padà dé, Bíbélì sọ pé ẹ̀gbọ́n rẹ̀, inú bí ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ lọ bá bàbá rẹ̀ pé, wípé mi mo ti wà lọ́dọ̀ ẹ̀ látọjọ́, mo ti ń sìn ọ́, mo ti ń fi gbogbo ọkàn mi sìn ọ́, kò sí ìgbà kankan tó jẹ́ pé o tiẹ̀ pa ewúrẹ́ tàbí o pa màálù láti lè sọ wípé bóyá o tiẹ̀ sọdún fèmí náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wá wọ́ ọmọ rẹ̀ yìí tó ti ná nǹkan tó fún un ní ìnákúnàá, tó ti fi ṣòfò, òun ló tún wá padà dé, ló tún wá ṣe léyìí fún. Mo ráwọ́rọ́ àwọn kan tí wọ́n sọ wípé wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ rí i pé nínú ìtàn yẹn wípé èyí tó jẹ́ ẹ̀gbọ́n ọmọ onínàkúnà yẹn wípé aláìgbọ́n ni, wípé òun náà ìbá ti gba ogún tiẹ̀. Ìgbà tí mo gbọ́ ẹ̀kọ́ yẹn, mo wá wò pé, ah, irú ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ yìí? Kì í ṣe nǹkan tí Jésù Kristi torí ẹ̀ ṣe ìtàn tó sọ ìtàn yẹn nìyẹn. Nítorí náà, nǹkan tó ṣe pàtàkì, nǹkan tí wọ́n sì ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run tàbí ọgbọ́n Ọlọ́run nìyẹn, nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run tọ́lọ́run ní lọ́kàn nípa sísọ ìtàn yẹn, kí ni nǹkan tó ní lọ́kàn? Ó ní pé ó fẹ́ ká rí, Jésù fẹ́ ká rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì, tó jẹ́ wípé kò sí bá a ṣe ṣàṣìṣe tó, kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ àìmọ̀ọ́mọ̀dá, ẹ̀ṣẹ̀ pé èèyàn mọ̀ọ́mọ̀dá, gẹ́gẹ́ bí arákùnrin tó fi ṣe àpẹẹrẹ yẹn. Ìyẹn ni pé Ọlọ́run ṣetán láti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ó ń sọ nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ìdáríjì ẹ̀ṣẹ̀. Nǹkan tí Jésù Kristi tó torí ẹ̀ sọ ìtàn yẹn nìyẹn, nǹkan tó sì fẹ́ ká kọ́ níbẹ̀ nìyẹn. Nítorí náà, mo fẹ́ kí a rí wípé tá a bá ń ka Bíbélì wa náà, ìlànà yìí náà là ń lò Láti ṣe ìtumọ̀ àwọn nǹkan tá a bá ń rí, pàápàá jùlọ ní májẹ̀mú láéláé. Lẹ́rìí pé nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé bí Jésù Kristi bó ṣe máa ń sọ ìtàn, bó ṣe máa ń fi ìtàn àti òwe, bó ṣe máa ń kọ́ àwọn ará àta, kì í sáwọn ọmọ ẹ̀yẹn o, bó ṣe máa ń fi ń kọ́ àwọn ará àta àwọn Ísírẹ́lì, ó jẹ́ ìbámu pẹ̀lú báwọn wòlíì tí wọ́n ti wá ṣáájú ìgbà yẹn bí wọ́n ṣe máa ń ṣe. Báwọn náà ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n á wá, wọ́n á pa ìtàn. Ẹ wo ìgbà tí Nátánì tó wá sí, wòlíì Nátánì tó wá sọ́dọ̀ Dáfídì, tó fẹ́ wá sọ ìdájọ́ fún Dáfídì, ó kọ́kọ́ sọ ìtàn, ó kọ́kọ́ lo òwe. Nígbà tó lòwe ló wá ẹsẹ̀ sọ ìtumọ̀ òwe yẹn fún Dáfídì. A ó sì rí i pé tá a bá ka ìwé àwọn wòlíì Àìsáyà, Jeremáyà, Ìsíkẹ́lì, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa Ísírẹ́lì, bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ìpinnu Ọlọ́run fún Ísírẹ́lì ni o, tàbí ìdájọ́ Ọlọ́run lórí nǹkan táwọn èèyàn ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n á kọ́kọ́ sọ̀rọ̀ yẹn nípa òwe, nípa wípé wọ́n pa òwe. Nítorí náà ó jẹ́ ìbámu pẹ̀lú bí àwọn wòlíì ìgbàanì bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ fún Ísírẹ́lì, bẹ́ẹ̀ náà ni Jésù Kristi ló ṣe bá wọn sọ̀rọ̀. Ìyẹn ni wípé níwọ̀n ìgbà tá a ti wá mọ àwọn ìlànà tá a lò láti rí wípé nǹkan tí Jésù Kristi ń sọ nínú àwọn òwe yẹn wípé ó yé wa, sì di alábùkún fún nípa nǹkan yẹn, a jẹ́ wípé a lè mú ìlànà yẹn náà padà lọ sínú májẹ̀mú láéláé, ká fi ṣe ìtumọ̀ àwọn nǹkan tá a bá ń kà nípa bíbéèrè lọ́wọ́ ara wa wípé mo ti rí oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ nínú abala bíi tí mo kà ó. Mo rí i pé bóyá nǹkan bá, bóyá Dáfídì ló ṣe báyìí, bóyá Abrahamu ló ṣe báyìí, bóyá Noah ló ṣe tọ̀hún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tá a béèrè lọ́wọ́ ara wa ni pé nínú nǹkan tí mò ń kà yìí, kí ni èròǹgbà Ọlọ́run láti fún àwọn ènìyàn ní àǹfààní láti kọ́ nǹkan yìí sílẹ̀? Kí ni Ọlọ́run fẹ́ kí n kọ́ níbẹ̀? Nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn. Ẹlòmíín wà tó yẹ pé yóò lọ sí Genesis, ọ̀tọ̀ ní nǹkan tí yóò mọ̀ wá káàkiri. Nǹkan tó jẹ́ òun lógún níbẹ̀ òun ni wípé níbo ni Kéènì ti rí ìyàwó ẹ̀. Òkè ká tiẹ̀ sọ wípé a sọ fún wa nípa ibi tí Kéènì ti rí ìyàwó ẹ̀, bó o ni yóò ṣe ṣàǹfààní fún yín? Kí ni ìbùkún tí ìyẹn ó mú wá sínú ayé yín nígbà tẹ́ bá mọ ibi tí Kéènì ti rí ìyàwó rẹ̀? Ẹlòmíín wà tó yẹ pé nǹkan tí ó jẹ́ òun lógún jù òun ni Ádámù, wípé Ádámù, ṣé èèyàn dúdú ni àbí èèyàn funfun? Ṣé irun ẹ̀ gùn àbí irun ẹ̀ kéré? Bó ni irun ẹ̀ ṣe rí náà, tó dàbí tòyìnbó ni àbí tó dàbí ti àwọn ara wa báyìí? Ká tiẹ̀ wá sọ wípé Ọlọ́run jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé irun Ádámù, bóyá irun èèyàn dúdú ni tàbí irun òyìnbó ni, tàbí pé bóyá irun ẹ̀ gan colour green ló máa ń colour irun ẹ̀, kí ni àǹfààní àti ìbùkún tí ìmọ̀ yẹn tí ó fún yín nínú ayé yín? Kò sí nǹkan kan. Nítorí náà, ẹ má jẹ́ ká fi nǹkan tí ó ṣe pàtàkì sílẹ̀, ká máa lé nǹkan tí ò ṣe pàtàkì káàkiri nígbà tá a máa ń ka Bíbélì wa. Nǹkan tọ́lọ́run fẹ́ ká kọ́, ẹ̀kọ́ tó ṣe pàtàkì jù ń bẹ̀, ohun gangan ni nǹkan tó yẹ ká dojúkọ nínú àwọn ẹ̀kọ́ yẹn. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún wa nínú ẹ̀kọ́ tòní ò ní pé mo fẹ́ ká mọ̀ wípé tí Jésù Kristi bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ ó máa ń dàbí àdìtú ni, pàápàá jùlọ tó bá ń lo òwe ni o. Tó bá ń lo òwe, ọ̀rọ̀ rẹ̀ bí àdìtú ni. Ó jẹ́ nǹkan tá a fi pamọ́, ṣùgbọ́n tó jẹ́ pé ó nílò ìtumọ̀. Kó tó di ìgbà tí Jésù Kristi tó gòkèrè ọ̀run, Jésù Kristi ṣe ìlérí kan pàtó tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú wa, tó sì ní í ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tán wà ń bẹ̀ ń gbà yẹn. Ẹ já wo nǹkan tí Jésù Kristi sọ ní inú ìwé Jòhánù, torí mo ti ń sọ̀rọ̀ látàárọ̀ ṣùgbọ́n àti ìṣe ẹsẹ̀ Bíbélì kankan. Ẹ já wo ìwé Jòhánù orí 15, ìwé Jòhánù orí 15. Ẹ já wo ìyẹn ní orí 16 jàre, ìyẹn ní orí 16. Màá ka ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 13. Ó ní wípé mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n ẹ kò lè gbà wọ́n nísinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun, àní ẹ̀mí òtítọ́ nì bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́ òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tí ó ń bọ̀ fún yín. A rí i pé Jésù Kristi ń bẹ̀ yẹn, ó ṣèlérí ẹ̀mí mímọ́ wípé òun ó rán ẹ̀mí òun, wípé yóò máa sọ ohun tó ń bọ̀ fún yín, yóò ṣàlàyé ohun gbogbo fún yín. Ó ní àwọn nǹkan kan wà tó jẹ́ wípé òun ò lè sọ. Nítorí náà, nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ kí ni o, ló jẹ́ ìjìnlẹ̀, Tàbí ohun àṣírí tàbí nǹkan tá a lè pè ní bíi àdìtú, ṣùgbọ́n tó jẹ́ wípé ní ìgbà tí Ẹ̀mí Mímọ́ bá dé, àwọn nǹkan yẹn kò ní tẹ̀síwájú láti máa jẹ́ ìjìnlẹ̀, kò ní tẹ̀síwájú láti máa jẹ́ àṣírí. Àwọn nǹkan yẹn yóò paradà, wọ́n ó di ìfihàn, wọ́n ó di ìfihàn. Nítorí náà, iṣẹ́ Ẹ̀mí Mímọ́, iṣẹ́ Ẹ̀mí Mímọ́ ó ní láti sọ ìjìnlẹ̀ di ìfihàn. Nǹkan tá ó sì rí leléyìí ní ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti kọjá àwọn ìhìnrere mẹ́rin àkọ́kọ́ àti ìwé ìṣe àwọn àpọ́stélì, ìyẹn ni pé àwọn ìwé tó ní í ṣe pẹ̀lú ìtàn. Tá a bá ti kọjá wọn, a ó rí oríṣiríṣi àwọn ẹ̀kọ́, àwọn ẹ̀kọ́ àwọn àpọ́stélì. Àwọn ẹ̀kọ́ àwọn àpọ́stélì yẹn, wọ́n ń kọ́ nǹkan tí Ẹ̀mí Ọlọ́run tó kọ́ wọn. Ìyẹn ní ìfihàn, nítorí pé ìfihàn yẹn ní nǹkan tí Jésù sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ní lọ́kàn o, ṣùgbọ́n tó yẹ pé mi ò lè sọ fún yín ní ìsìn. Ó wá sọ wípé gbà tí Ẹ̀mí Mímọ́ yẹn bá dé, yóò sọ àwọn nǹkan yẹn, ni pé yóò fi àwọn nǹkan yẹn, yóò ṣe kí ni o, yóò fi hàn fún wọn. Nítorí náà, nínú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, màá máa sọ fún wa bí a ṣe lè jẹ́ alábùkún fún, bá a ṣe lè gba ìbùkún nípa ìfihàn yìí àti bí ẹ̀kọ́ àwọn àpọ́stélì bó ṣe lè yé wa dáadáa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù lolúwa. Àmín.